Ọmọ ológo kò ní sófò, gbogbo ìṣòro rẹ̀ ọ̀tá ló kò, ẹnu ẹ ò ní gbẹ, kò ní mọ́fò, ọmọ yìí kò ọpọlọ ló fi ń gbé kò. Ṣé wúlò láì designer àbí ló láì gapá? Ibi bákà designer the by the surface is on the right now wàhálà so chicken burger kò ní easy.
Sleeping
ọmọ ló bẹ́ẹ̀ni bá létí kíákíá ọmọ ìyá mi máìkì ló sáwọn ìyá mi olè bàtà wọn tá mi ẹ̀bà mi sá mi ọmọ ọlọ́mọ láàrin ọ̀tá 1 2 3 4. I no be lie o, I no be lie o, not my type. If no be God, if no be God, I don die o. No like olówó, no like àjẹpákó, like àjẹbọ́tà, no like cucumber, she like wey ọ̀nà Ghana conda. You get my middle, which one I go love? That boy I'm single pọ̀ o, ẹgbẹ́ sàdólọ̀ pépé your romantic party don dey start, everybody don dey dance. Your romantic party don dey start, everybody don dey dance. The money is my hobby, they dey pumping, they dey para in the lobby. As you can see for overseas, they dey find Mr. Money all over their money going kò sóṣì, kò lómi, kò Gucci, Versace kò dẹ̀ ní séwu, bí atẹ́gùn kò lè séwu, kò má jọ́gọ̀ ó lè lo bí ìbéèrè Jésù aláṣọ tí kì í bọ́jà kò lè easy. You sleep me lẹ́mọ̀lò darling, jáde tí kíákíá ọmọ ìyá mi, láì jù sábà ìyá mi,
Bàtà wọn tá mi.
In the building.